Kẹ́kẹ́ pa tí kẹ́kẹ́ pa máa lè rè tó ń gbé tóbi lọ́wọ́lọ́wọ́ alájọ bí kí ni bẹ́ẹ̀ táyé ọ̀gbọ́n rí kí ni.
Ìbà fún Olódùmarè lálẹ́ òní. Ọba mímọ́ Olódùmarè, ǹjẹ́ mo tún dé lálẹ́ òní o.
Nípa odò balẹ̀ ṣe ṣàràṣàrà. Alájọbí dé o, alájọbí la pètò tó tún gorí afẹ́fẹ́ pẹ̀lú àìléròjú.
Èmi ọmọ Aláàfin ọ̀run, mo tún ti dé lálẹ́ òní.
Ayé ẹ̀ tètè wá gbalajọ bí ẹ̀jẹ̀ kẹ́kẹ́ pa tí kẹ́kẹ́ pa má lè rè tó ń gbé tóbi lọ́wọ́lọ́wọ́ alájọbí kí ni bẹ́ẹ̀ táyé ọ̀gbọ́n rí kí ni bẹ́ẹ̀ tẹ́tí ọ̀gbọ́n rí kí lọ fẹ́ bẹ̀ bí yìí jẹ́ o ìyàwó ń jalè níbi kan ọkọ tún tọ̀ lé mọ̀lẹ́bí ilé kan àwọn para wọn nítorí.
Ẹ wò ó, ẹ wá fààyè gbà mí bẹ́ẹ̀ ti ṣe fààyè gba olú igbó.
Mọ̀lẹ́bí tí ń ṣiṣẹ́ kíṣẹ́.
Àbí?
Adéròjú tún wọ̀ lùdé o, bómi bá balẹ̀ omi ànípa odò balẹ̀ ṣe ṣàràṣàrà. Alájọbí.
Àní ẹ wá fààyè gbà mí bí ẹ ti ṣe fààyè gba olú ọ̀dàn lọ́dàn.
Adéròjú ọmọ òkú nìran ó tún gbé débi ti dé alájọbí dé mọ̀lẹ́bí ayé ẹ̀ tètè wá gbalajọ bí ẹ̀jẹ̀ kẹ́kẹ́ pa tí kẹ́kẹ́ pa má lè rè tó ń gbé tómi lọ́wọ́lọ́wọ́ alájọbí.
Kábíyèsí Olódùmarè, ọba tí ọ̀rọ̀ yé, ẹ káalẹ́ lálẹ́ yìí.
Ìyàwó ń jalè níbi kan ọkọ tún tọ̀ lé mọ̀lẹ́bí ilé kan àwọn para.
Gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ lótùú fẹ̀, ìbà yín lálẹ́ òní.
Lọ mọ̀lẹ́bí tí ń ṣiṣẹ́ kíṣẹ́. Adéròjú tún wọ̀
Òde tí mò ń lọ lónìí, òde eré báyìí náà ní kọjá sí.
Alájọbí dé o, alájọbí la pètò tó tún gorí afẹ́fẹ́ pẹ̀lú àìléròjú.
Torí pé àyín lọ àyín bọ̀ báyìí náà lọ́wọ́ sí rẹ̀ nu.
Mọ̀lẹ́bí ayé ẹ̀ tètè wá gbalajọ.
Ẹ̀yin ọmọ ni pé ọkọ́ kì í roko àrèmábọ̀.
Àlèrè tó ń gbé tómi lọ́wọ́lọ́wọ́ alájọ.
Àdá tẹ́ rí yìí kì í roko àrèmábọ̀.
Bàbá bẹ̀bí yìí jẹ́ o, ìyàwó ń jalè níbi kan ọkọ tún tọ̀ lé.
Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í sì bá wọn ròde ìbànújẹ́.
Alájọbí, alájọbí dé o, alájọbí.
Gbogbo ibi tá a bá lọ, a máa darí padà wálé pẹ̀lú ìdùnnú ni.
Adéròjú tún wọ̀ lùdé o, bómi bá balẹ̀ omi ànípa odò balẹ̀ ṣe ṣàràṣàrà. Alájọbí dé o.
Ìbà Olódùmarè, torí pé ṣé tẹ́ ẹ fi rán mi báyìí náà ni mo sì ń jẹ́.
Ojú ọmọ òkú nìran ó tún gbé débi ti dé alájọbí.
Ilé ayé báyìí náà ni mo ti ń wúlò fún wọn, mi ò tí ì parí iṣẹ́ mi. Ọ̀dà ẹ̀yin tí ń bẹ lálẹ́dí ọ̀run, mi ò tí ì wúlò fún yín lálẹ́dí ọ̀run báyìí, ń gbọ́dọ̀ tí ì wá.
Ìyàwó ń jalè níbi kan ọkọ tún tọ̀ lé mọ̀lẹ́bí ilé kan àwọn para wọn nítorí owó alájọbí, alájọbí dé o, alájọbí.
Ẹ kalẹ́ lọ́dẹ̀ yìí. Alájọbí àtúntì dé, àtúntì bẹ̀rẹ̀, awakọ̀ Olódùmarè ọba ni. Ọba ló parí iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á fi tolódùmarè ọba ṣáájú. Àdúrà la fi bẹ̀rẹ̀ ohun gbogbo. Ojú òpó tá ẹ sì pè sí 07044001067, 07044001067 tàbí 08174441067. Hello. Ẹ mà kálẹ̀.
Ẹ kó ètò làwọn àfúnṣe o.
Àmì o.
Ọlọ́run gbàdúrà wà lálẹ́ yìí.
Àmì o.
Ètò alẹ́ ọlọ́ba mú tóbi tó máa dáa.
Àmì o.
Ẹ ní àní sí ìgbọ́ lágbára lọ́wọ́lọ́wọ́ ń bá. Ẹjọ́ tó lórí ilé máa ń tó lórí ilé náà máa dán ọmọ yín sí. Orúkọ mi Yusuf Ọlálẹ́yẹ alias 25 ìfún babalẹ̀. Ètò alẹ́ yàrá sí dáadáa. Àrọ́gbọ́n kọ́ ń bẹ̀ ẹ fún ọlọ́gbọ́n ọ̀rẹ́fẹ́lá àṣà yìí jẹ́ ẹ̀ṣẹ́ kó máa fún ìṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Níwọ̀nba àgbà tí a ti gba àdúrà, mo fẹ́ mú ìṣẹ̀lẹ̀ kan wá lálẹ́ yìí. Mo fẹ́ mú ìṣẹ̀lẹ̀ kan wá. Ẹ dákun, ẹ farabalẹ̀ dáadáa. Wọ́n ṣe é pápápá bí àwọn bàbá ìsọ̀nà.
Mo ti pa á lájúbà rí, ṣùgbọ́n mo fẹ́ nà ń bẹ́ lálẹ́ yìí torí pé bójú bá ń ṣe pin, ó yẹ ká sọ fojú pé ń ṣe pin. Kò sẹ́ni tí ó mú mi tí n bá hùwà báyìí, irọ́ ló pa. Béèyàn ò mọ Ọlọ́run á mú ẹ o. Mo gbàyàwó ẹ ná, àrà tó bá wọn ẹ kọ́ dá. Bẹ́ẹ̀ ni ó gbàyàwó lọ́wọ́ rẹ̀, ọ̀bá rárá kan tí ó dá fún Ọlọ́run ó dára fún ẹ. Ó mọ ni. Àánú ẹlòmíì á máa ṣe mí nígbà ẹlòmíì bá ń sọ̀rọ̀ àṣàṣàmọ̀ sí wọn. Alóhùn ṣẹlẹ̀ yìí náà, kò sẹ́ni tó lè ṣe nǹkan fún un. Béèyàn bá ṣe nǹkan kan fún Ọlọ́run fi ọ́ dára, yóò fi ọ́ dára tẹ́kù wọ gan fúnra rẹ̀ kódà ọ̀rẹ́ bọ́láhùn bá tiẹ̀ dá mọ́lé, kò sẹ́ni tí ó sì. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tọ́lọ́hùn bá tiẹ̀ dá mọ́lé, ta ni ó sì? Ẹ má jẹ́ kẹ́gùn ogun mi lọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọn ná lálẹ́ yìí. Ọ̀rọ̀ kan ló wá sọ́dọ̀ wa, mo ti sọ nípa ibi ọmọ, placenta. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sísọ lójú eégún lálẹ́ òní ni placenta. Mo ti sọ rí, mo kàn ná ń bẹ̀ ni. Ẹ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Màá sọ fún yín lálẹ́ yìí. Arákùnrin kan ló wá bá mi. Wọ́n fẹ́ẹ̀ tó bíi mélòó kan tán wá. Ẹ gbà wá, alàgbà Adéròjú. Kàṣòro èyí ti rí. Arákùnrin ní òun fẹ́ arábìnrin kan. Arábìnrin tó òun fẹ́ yìí, àwọn fẹ́, àwọn ṣègbéyàwó. Ṣùgbọ́n Ọlọ́run ò fọmọ sáàrin àwọn. Lẹ́yìn ọ̀rẹyìn, àwọn wá pínyà pé tó níbi agbébadé yìí náà ní jóun. Gbogbo tẹ́sítì ni wọ́n lọ ṣe. Wọ́n lo gbogbo tòyìnbó, wọ́n lo tìbílẹ̀. Kábíyèsí Ọlọ́run, ọba tó ń gbogbo yé, ọba tọ́rọ̀ yé. Báyìí ni tọkọtìyàwó yìí náà ṣe pínyà tí wọ́n fẹ́ra wọn mọ́. Arábìnrin òun wá lọ dágbalé. Ọba ń gbé bẹ̀. Ẹni tí ń wojú Ọlọ́run tí wọ́n sì pínyà àwọn àtọkọ, ẹ mọrú ìrònú tó máa gbé wọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Olódùmarè lálẹ́ òní, Ọlọ́run ó pa yín lẹ́rìn ayọ̀. Ọlọ́run ó pa yín lẹ́rìn ayọ̀. Ẹ má sọ ìrètí nù. Ẹni bá nígbàgbọ́ kì í sọ ìrètí nù. Kò sígbà tọ́lọ́run ò lè dé sọ́dọ̀ ẹ̀mọ̀ ẹ̀dá èèyàn. Báyìí ló ní kálukú wọn sì pínyà o. Arákùnrin yìí òun bá tàrè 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 tàrè. Ló bá tún pàdé arábìnrin kan. Wá ń bí ká máa fẹ́ra wa. Báyìí ni wọ́n ṣe ń fẹ́ra wọn àtàrábìnrin yìí. Ọ̀dà o, arábìnrin wa ní wẹ́ mo ẹ wuyì lọ́mọkùnrin, mo lè fẹ́ yín gẹ́gẹ́ bí ọkọ. Ṣùgbọ́n ṣá o, mo ti bí ọmọ kan tẹ́lẹ̀ o. Ṣé mọ̀ pé lójú ẹni ebi ń pa, gbogbo oúnjẹ ni ó dùn lẹ́nu rẹ̀. Kọ́ máa jẹ́ tèèyàn àgbà. Lójú ẹni ebi ń pa, gbogbo oúnjẹ ni ó dùn lẹ́nu ẹ̀. Oh, ìbọn ọmọ kan náà ló bí, ọmọ kan náà lòún bí, no problem. Kò sí wàhálà. Jẹ́ ká máa bá eré àníyàn lọ. Ṣùgbọ́n ṣá o, èmi náà o, mo ti fẹ́yàwó kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ọmọ ni ò sí láàrin àwọn táwọn fi depart. Arábìnrin náà ní kò séwu lóko àfi gìrì àparò. Ó ní kò séwu lóko àfi gìrì àparò. Ibo lárábìnrin yìí wá ń gbé? Ìlú Ifọ̀ ló ń gbé. Ifọ̀ ló ń gbé. Ẹ tẹ́ ẹ bá ti dé Ifọ̀, Níbi ọjà yẹn ibẹ̀lẹ̀ ti yà ẹ̀tọ́ lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Bẹ́yìn ará Ifọ̀ bá ń gbọ́ mi lálẹ́ yìí, Ifọ̀ ló ti ṣẹlẹ̀ sí Abẹ́òkúta. Arábìnrin wa ń wáyé láti Ifọ̀, ó ń wá sí Abẹ́òkúta láti wá sùn ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà rẹ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n lọ ṣe intro mímọ̀, kámọ̀ bàbá kámọ̀ ìyá ẹni, wọ́n lọ ṣe é. Ìgbà náà ara obìnrin tó wá fẹ́ láti máa wá sílùú Abẹ́òkúta láti máa wá sùn ti ọkọ ẹ̀. Ọkọ yìí ń jẹ́ kó yé mi pé ọjọ́ Jímọ̀ iná arábìnrin máa ń dé sọ́dọ̀ òun lábẹ́òkúta, yóò sì lọ ní Sátidé. Wọ́n ní kò ní Sunday rí. Arákùnrin yìí ó wá ń ṣàkíyèsí nǹkan kan. Kí làwọn kan tó ń ṣàkíyèsí ni wípé tí ọba ti dé, ó máa fi fóònù ẹ̀ sí silence, á dẹ̀ dojú ẹ̀ bolẹ̀. Wọ́n á sùn. Ó ní kò receive lójú òun rí. Bóyá òun wá sin ẹnìkan jáde tàbí òun sáré bọ́ síwájú ìta torí fúláàtì ni wọ́n ń gbé. Ó nígbà náà ló máa receive. Ó lóun ń bọ̀ níjọ́ kan, ìlò òun rí tó ń receive, tó sọ pé èèyàn sọ pé kí ló jẹ, kí ló jẹ, báwo ní náìtì ẹ, kí ló jẹ lálẹ́ àná? Òun jẹun. Ok, kí ló jẹ lálẹ́ àná? Mo wà ókè ní ọkọ fotí kọ́. Ó lóun kà á sára gbọ́ wá wọlé. Ó lóun wá bí pé wáì tó jẹ́ pé tóun bá wà nílé òkè receive, ta ló ń bá sọ̀rọ̀? Ó ní ẹ̀ dádì ọmọ òun tí òun sọ yẹn ni òun bá òun sọ̀rọ̀. Dádì ọmọ tó bí tẹ́lẹ̀ ló ń pé so jẹun. Ẹni rárá o, ọ̀dà etí òun gbọ́ nǹkan mi nù. Ọ̀dà kàtà pírí, ọmọbìnrin yìí lóyún. Kódà wọ́n ní tọmọbìnrin bá dé sí Abẹ́òkúta ní Saturday ẹ̀ ní Friday, tó bá di Sunday àbí Saturday níjọ́ kejì, ìyá ẹ̀ máa pè é ni pé lágbájá wo tètè dé o, gist kan wà fún ẹ o, tètè dé o, gist kan wà fún ẹ. Bàrábìnrin yóò sì di gbádàgbọ̀n tí ó padà sí Ifọ̀ nìyẹn. Arákùnrin wa rí i pé òun fẹ́ yàwó, kò lè bóun fọṣọ, kò gbálẹ̀ ẹnu ilé, kò tún léṣe, oyún sì wà nù rẹ̀. Ó lóun wá pè mọ́mì ẹ̀ pé mọ́mì, ọ̀rọ̀ lágbájá kò yé òun o, kó wá tó bá wá ní Friday àárọ̀ ọjọ́ kejì ó tún ti lọ. Èyí aṣọ kò lè bóun fọ̀, kò lè gbálẹ̀ lé. Ìyá ni síbẹ̀ mọ̀ àyè tó wà ní kọ̀ǹdíṣàn tó wà ní kọ̀ǹdíṣàn tó wà ní ohun tí ìyá yẹn ń sọ nìyẹn pé kọ̀ǹdíṣàn tó wà ní. Ọ̀dà ẹ̀já kò ń bẹ̀ ń ẹ mọ̀ yí pé ìbọn àtàkùkọ̀ kan, kábíyèsí Olódùmarè, ọba tó ń gbogbo yé Olódùmarè, àrí ìlú àlá gbẹngbẹlẹ kó dáǹbí tó wù ú, ọba kàùkàù bí àrá sísá, ọba dẹ̀mùdẹ̀mù bí ìbọn, ọba tó kí adùn kí alákìnkìtá ní ńlá ní ọba àjídèwé, ọba ha, ọba ẹ, ọba ń, ọba ń, ọba ń, ọba tí ń jẹ́ máa sí lọ mò ń bọ̀, kábíyèsí Olódùmarè.
Adéròjú Mọ̀túndé o, Adéròjú Mọ̀túndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Mọ̀túndé o.
Jèrè ọmọ, ẹ tọ́jú ọmọ yín. Ẹ tọ́jú ọkọ yín, ẹ tọ́jú ọkọ yín. Ẹni bá mọ̀ kí ọkọ ní jèrè ọkọ, ẹ tọ́jú ọkọ yín. Ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú aya yín. Ẹni bá mọ̀ kí aya ni ó láyé pẹ́, ẹ tọ́jú aya yín.
Kábíyèsí Olódùmarè. Ọba tó ń gbogbo yé, arábìnrin yìí ti ní ó ti lóyún sínú. Sí Atlanta bí kílẹ̀ máa ń ẹ̀yin aláboyún tẹ̀ fẹ́ máa ṣe. Olóhùn máa ṣe nǹkan yìí. Ẹ yá nbọ̀lá fẹ́ rẹ́gísítà sí wá yá rẹ́gísítà sí Abẹ́òkúta. Ó ní rárá o. Ó lóun máa rẹ́gísítà sí Ifọ̀ lérí àwọn mọ́mí òun. Arákùnrin wa sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ní ọ̀ tó bá jẹ́ pé Ifọ̀ ló bá fẹ́ ṣe é sí, kó lọ rẹ́gísítà síbẹ̀. Ọkọ ìyàwó ó sì kó 10,000, àbẹ̀rẹ̀ ló fẹ́ fi ṣe, ó kó 10,000 fún un. Báyìí ló ṣe lọ rẹ́gísítà ní Ifọ̀. Ó sì máa ń sẹ́ndì ó kéré pin every week, yóò gba 5,000, 5,000 márùn ló ń gbà ní every blessed week. Ní ọ̀sẹ̀ kọ̀ọ̀kan 5,000 ní 5,000. Ìjọ tí tó bá pọ̀ ìní ó gba 3,000. Kèèkan owó Atlanta tí wọ́n lọ ń ṣe o, pé owó oúnjẹ rẹ̀ nu. Wọ́n ń bá lọ, wọ́n ń bá lọ. Ẹ má gbàgbé sọ̀rọ̀ pé arákùnrin yìí òun àtẹnìkan ti fẹ́ra wọn tẹ́lẹ̀ tí ò sọmọ láàrin wọn tí wọ́n depart tó pínyà. Ìgbà tó lọ́wọ́ débi tó bá gbèsè rẹ̀ dé, arákùnrin yìí àtàrábìnrin yìí wọ́n tún padà pàdé padà. Ó sá lọ sí, wọ́n bá mú lọ sílé tó ń gbé, ọmọbìnrin yẹn mú lọ ọbẹ̀. Wọ́n bá tún ṣe yùnkẹ́yùnkẹ́ wọn lọ bí ìgbà tí wọ́n sì tún fẹ́ra wọn lójú ọ̀nà. Káwí káfọ̀ káwí káfọ̀ káfọ̀ káwí. Arábìnrin tí ń wóyún ti pẹ́ tí wọ́n dè páàtì yìí, wàláhì arábìnrin yìí lóyún. Ó padà wá lóyún fún arákùnrin yìí náà. Ó padà lóyún fún. Ẹ mọ̀, ooru ọ̀kọ̀ọ̀kan mú ọkùnrin náà. Ooru yóò kọ́kọ́ mú pé ọwá ní kò sẹ̀ ẹ́ láyé yìí kọ́. Yẹn ni à ẹni tó ń sọ pé òun pàdé yẹn ó máa tó bí ẹ́ ó ló ní tiẹ̀ òun náà ní tòun ni. Ọ̀rọ̀ rèé. Ọkùnrin yìí délé ó sọ fún bàbá ẹ̀, dáàdì báyìí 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 ẹ́ bàbá ẹ́ tí n bá gbá ojú ẹ ní tí yẹn ti ń wá, kò sí wàhálà. Báyìí ni àwọn méjì jọ wà nú oyún. Ìgbà títí fọ̀ tó tún wá padà wá, arákùnrin wá sọ fún pé lágbájá má bínú o, arábìnrin tóun fẹ́ tẹ́lẹ̀ yẹn àwọn tó ti padà ríra. Bóun ṣe ń sọ̀rọ̀ yìí ó ti lóyún o. Lọmọ ti fọ̀ yìí lọ́ba tó sókè lọ́wọ́ fojú gbà. Lẹ́yìn ọ̀rẹ́ yìí sá ó lọ. Lọ́ba lóun ò lè gbé Abẹ́òkúta àfi kó wọn lọ rẹ́ǹtì ilé sí Ifọ̀. Bàbá ọkọ ní ọwọ́ yàtọ̀ síbi tẹ́ ń gbé àtọkọ, ilé wà lọ́dọ̀ òun, bọ́jẹ́ kí bọ́jẹ́ ìyàwó ti bí yẹn ní máa gbọ́dọ̀ òun tàbí wọ́n ló máa gbọ́dọ̀ òun, kò sí wàhálà. Ó ní òun ò lè dúró lábẹ́òkúta àfi kó wọn lọ rẹ́ǹtì ilé sí ọ̀dà. Ìwọ ọkọ ìyàwó èló ní ó fi rẹ́ǹtì ilé? Ó ní 50,000. Ọkọ ka 50,000, ó sì kó fún ìyàwó ọ̀dọ̀ rẹ́ǹtì ilé. Kódà ó tún wá mú mọ́tò wá láti wá fi páàkì ẹrù tó ti kó wá sábẹ́òkúta. Ó kó lọ sí Ifọ̀. Ìgbà tó ń kó ẹrù, Ọkọ fún ní ₦4,000, bàbá ọkọ fún ní ₦1,000 pé kó má bínú. Kódà ó máa ń ra káàdì fún bàbá ọkọ ẹ̀. Ẹ wo, mò ń bọ̀, ẹ jẹ́ á ṣe sùúrù díẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran ló gbé tuntun dé. Adéròjú Màtúndé o. Gẹ́lẹ́ bí ọdẹ bí ẹ̀mú, gẹ́lẹ́ bí ọdẹ bí ẹ̀mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, gẹ́lẹ́ bí ọdẹ bí ẹ̀mú o.
Mo tún kì í lẹ́ẹ̀kan sí i. Àkàn ń bá mi sọ̀rọ̀. Wọ́n ní wọ́n bá aláǹtakùn nínú ẹyin àgíríkì tí wọ́n sè tí wọ́n fẹ́ jẹ lókè Àgọ́ Òwu lábẹ́òkúta. Wọ́n bá aláǹtakùn. Wọ́n mà ní kò tí ì kú. Mo ní àà, kò tí ì kú. Wọ́n ní hẹ́n. Ọ̀dà kọ́lọ́ wọn ṣàánú wa. Ohun tó ń bẹnu ayé lónìí, ọ̀fẹ́ má yé ẹnikẹ́ni mọ́. Ẹ jẹ́ mú yín lọ sí agboolé alárinà kásẹ́rí wálé. Tàbá ń sọ agboolé alárinà ládérójú ọmọ Ògúndìran ṣe o. Agboolé alárinà, ìfojúsóde agboolé alárinà níbi tí wọ́n ń wọkọ̀ tí wọ́n sì ń wáyàwó, tọ́lọ́run sì nìkan máa rí. Òun wọkọ̀ òun wáyàwó, mo sọ fún yín. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, mo ní ikọ̀ mẹ́ta ni ó ṣègbéyàwó báyìí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Sátidé tó ń bọ̀ yìí, àwọn tọkọ-tìyàwó kan náà wọ́n lọ mọ ẹbí ara wọn ní Sátidé tó ń bọ̀ yìí. Àwọn kan náà tún ti wọ́n ti wà, wọ́n fẹ́ wá rí mi, wọ́n ti bá mi sọ̀rọ̀. Mo ní ẹ wá. Ikọ̀ mẹ́ta ni ó ṣe ìyàwó bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run sì rí mi, torí mo ò ní mú ètè òkè kí n lẹ́pọ̀ mọ́ tìsàlẹ̀ kí n sì máa parọ́ fún gbogbo ọmọ ẹ̀dá èèyàn. Ìhun tó bá ń ṣẹlẹ̀ lèmi Adéròjú ọ̀sọ́, mi ò kí ń hun ọ̀rọ̀. Agboolé alárinà, òun wọkọ̀ ń wáyàwó, má ṣàfihàn. Ṣùgbọ́n wọ ọkùnrin tó bá mọ̀ pé òun wábi tó fẹ́ máa da nǹkan sí, má ẹ̀ wá o, má wá o, má wá o, ká má bàa gbéná wojú ẹ. Ìwọ tó o bá níyàwó fẹ́, má wulẹ̀ wá rárá. Ìwọ tó jẹ́ pé ò ń wá bàbá olówó, má wá sọ́dọ̀ wa o, torí mi ò dólówó mọ́ o. Ò ń wá bàbá olówó, má wá sọ́dọ̀ wa. Ò ń wá obìnrin tó lówó, má wá sọ́dọ̀ wa, dákun torí Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá ní o fẹ́ fẹ́ yàwó, o fẹ́ fẹ́ ìyàwó torí ọjọ́ ọ̀la rẹ, kọ́ má bàa kátùbọ̀tọ́ rẹ kọ́ bá lè dá. O nílò ìyàwó, o sì nílò ọkọ. Pé nọ́mbà yìí, agboolé alárinà, sọ fún wọn pé agboolé alárinà ni Adéròjú ọmọ Ògúndìran. Tó o bá sì ti níyàwó ńlé, má wá o. Wọ́n ní kinní kan mọ́ síná, èmi kì í ṣe o. Èmi kì í wá ìyàwó kejì fún yàn o. Èmi kì í tú yìgì o, mi ìdálé ó ń lérú o. Àbí ohun tí mò ń sọ òye yín? Má wá o. Má wá. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pọ̀ fẹ́ fẹ́ ìyàwó, ìyàwó rẹ̀ ti lọ, tàbí ìyàwó tẹ́rí gba sọ, tàbí ọkọ ti tẹ́rí gba sọ, tàbí ọkọ náà ti lọ, ẹ ti kọra yín, má dúró mọ́, má rọsẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tó o bá ètè lọ́kọ, tọ́jú orí bá pè ọ́ lẹ́jọ́, ìṣòro ti dé o, ìṣòro ti dé o. Kọ́mọ́ bá dàbí kùkù tí ojú ọ̀nà ìwọ̀sí tó máa fi kàn ẹ́ yóò lágbára. Ọba àjọkùn, ọba àjọbìnrin, sí tọkọ-tìyàwó kan bá jà lẹ́nu ilé yín tàbí ládùúgbò, sóò lè bá wọn dá sí? Wọn á ní wo ẹ dákun, ẹ̀yìn ẹ̀sìn ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ má ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí ló fẹ́ sọ? Sọ́sọ pé ìyàwó jẹ̀bi làbọ̀ ọkọ náà jẹ̀bi.
Ó ṣeéṣe okó ṣe làgbẹ̀dẹ́ ń pọkọ́tà, ó ṣeéṣe ní wo òdúró ní ọkọ ẹ, ó ṣeéṣe lọ jẹ́ kí ìyàwó dúró lọ́ọ̀dẹ̀ rẹ. Àfi kó lọ́kọ, àfi kó níyàwó, kàtúbọ̀tán rẹ̀ ọba lè dá. Ẹ má jẹ́ tàn yín jẹ. Ẹ wo bí lónìí mo ṣe mọ̀ lára àwọn arúgbó méjì. Mo ṣe mọ̀ lára àwọn arúgbó méjì kan lónìí. Mo ráwọn arúgbó méjèèjì yẹn, obìnrin ni wọ́n, wọ́n á jókòó níwájú ilé wọn. Ni wọ́n á ń sọ̀rọ̀. Ẹ̀mí yẹn wá tọ̀ mí wá pé kí n wò ó, ó ní kí n wo Ọlọ́run lára wọn. Mo wá ń wo àwọn arúgbó méjèèjì bí wọ́n ti ń sọ̀rọ̀. Mo wá rí i pé àwọn arúgbó méjèèjì yìí wọ́n ti parí iṣẹ́ ayé. Ohun tí wọ́n ṣe nu ayé wọ́n ti parí rẹ̀. Wọn ò ní nǹkan kan ṣe mọ́. Wọn ò retí báwọn fẹ́ kọ́lé, àwọn fẹ́ ra mọ́tò, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn fẹ́ jẹ́ èèyàn. Wọn ò retí ẹ̀ mọ́, kò sínú èrò wọn mọ́. Àwọn méjèèjì wọ́n wá jọ ń sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ dunra wọn nú. Mo wá ṣáìtì wọn, mo dúró, mo ń wò wọ́n báyìí ni. Ah, kábíyèsí Ọlọ́run. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé kí n wò ó. Ó ní ohun tó kù nínú ayé wọn, òun ni pé ẹni tó bá rí ọmọ tọ́ kó máa jẹun lọ lókù. Torí àwọn ilé tẹ, ó ní àwọn ilé tí mò ń wò yìí, ó ní wọn ò lè ṣe nǹkan kan mọ́. Lẹ́yìn pé wọ́n ń retí oúnjẹ tọmọ ò fún wọn, wọ́n sì ń retí ikú. Ọ̀tán. Wọ́n kàn jókòó ń bá ń kó nìní. Ẹ̀mí ẹ̀ tí wọ́n á sọ fún mi pé wò ó, arákùnrin, ó ní ohun tó lè pín wọn yà níbi wọ́n jókòó sí yẹn, ó ní oorun ni. Gbóòórùn bá ń kun ẹnìkan nù wọn ní wò, wọ́n fẹ́ lọ fẹ̀gbẹ́ lẹ̀ díẹ̀. Ìkejì náà pé wò, èmi náà fún wọn wọlé lọ, bóyá wọ́n rọrùn ọ̀hún sùn. Ọ̀ya, kí wọ́n sùn, kí wọ́n jókòó, kí wọ́n sùn, kí wọ́n jókòó, ńlọ́kù fún wọn nú ayé. Á wọ tẹkisí, á gbé ọ̀kadà, kò sí mọ́nú ayé wọn. Ronú sí i, níjọ́ kan wọn ní ọ̀dà bẹ́ẹ̀. Ìrònú ti ń bọ́ọ̀lù mi lára nù. Wọn náà wàá ronú sí àwọn arúgbó méjì tí mo sọ yìí, kò fi làákàyè gbé pé níjọ́ kan ló dà bẹ́ẹ̀. Ó dàbí àwọn arúgbó yẹn, a máa sọ pé kẹ́mi wógùn, kẹ́mi wógùn. Ìjẹ́ iṣẹ́ tí oúnjẹ tó jẹ nígbà tẹ́mi rẹ̀ bá gùn, so ti pèsè rẹ̀ sílẹ̀. Kí ló ń jẹ tó jẹ? Òun ni àwọn ọmọ rẹ̀. So tọ́ wọn. Sókí agboolé alárinà, ẹ lọ́kọ o. Béèyàn bá lọ́kọ kò ráyé wá, béèyàn bá níyàwó kò ráyé wá, ó pàdánù ayé ni. Ọlọ́run má jẹ́ á pàdánù ayé, Ọlọ́run jẹ́ aráyé wá. Kẹ má bàa pàdánù ayé, kẹ lè ráyé wá. Ni mo sọ fún yín wípé agboolé alárinà, ojú òpó 08035657884, 08035657884. Òun lójú òpó tẹ̀lé pè mí sí. Ẹ lọ́kọ, ẹ dákun, ẹ̀yin tẹ́ tá àti pè, mò ń sọ fún yín, mò ń fọ́ sọ̀yà fún yín ni. Ẹ dákun, ẹ má bínú. À ń gbé ogbó ẹ̀yẹ̀wò síra wọn. Ọ̀rọ̀ tiwa ó sì ní ìlànà àti òfin nínú tó rọ́ lọ́wọ́ lọ́ọ̀yà nú. Wọn tó ọba nìkan sì má wulẹ̀ wá, ò ní lè dúró o. Ẹ̀yin tá a ti wá sopọ̀ tẹ́ ẹ̀ sọ fún wa tẹ́ ẹ̀ fi ń lọ, tẹ́ ẹ̀ fi ń gbéra yín wọnú ilé tó, Ọlọ́run ó ṣamọ̀nà gbogbo yín o. Ṣùgbọ́n àdéhùn wa kọ́ nìyẹn o. Ṣùgbọ́n mo gbà á ládùúrà fún yín pé Ọlọ́run ó ṣamọ̀nà yín. Ẹ̀yin tẹ́ gbọ́mọ wá, wọ́n sì yàwó, wọn ò sì yàwó tún yẹn bímọ. Àná sì yàwó fún wọn, wọn ò dúró. Ojú ti kán wọn, ṣùgbọ́n wọ́n gbọ́mọ wá. Adúpẹ́ fọlọ́run. Mo sì ṣàdúrà fún wọn. Ọlọ́run ó wo àwọn ọmọ, yóò wo ọmọ yín lágbára Ọlọ́run. Ẹnìkan ó ń wojú Ọlọ́run ń jẹ́ tó dé. Ọlọ́run nídìí ọkọ, mo no problem. Ọlọ́run ní ọbẹ̀ yàn. Ṣùgbọ́n níjọ́ tí mo rọ́kọ fún, mo sọ kinní kan fún, mo ní tó o bá lóyún, o ò gbọ́dọ̀ bínú. O ò gbọ́dọ̀ bínú o tó o bá lóyún. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, ọlẹ̀ ayọ̀ sọnù rẹ̀. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, bóun náà bá ń gbọ́ mi, ó ti mọ́ra ẹ̀. Ìjà ń ṣẹ̀ láàrin wa àtọkọ ẹ̀.
Ẹ fẹ́ kó parí torí àwọn ọmọ yín. Báà la fẹ́ ṣe é, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ra yín mọ́, ṣùgbọ́n ẹ pawọ́pọ̀, ẹ lè máa tọ́ àwọn ọmọ yín. Gbogbo orú nǹkan wọ̀nyí, ẹ dákun, ẹ pè 08035657884. Òun ni nọ́mbà tí ẹ pè mí sí. WhatsApp nọ́mbà mi màá pè nígbà tó bá yá, ẹ máa tẹ̀lé mi bọ̀ wá.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Màtúndé o. Kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú, kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, kẹlẹ́ bí ó dẹbi ẹ̀ mú o. Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́jú ọmọ yín, òbí tí ò tọ́jú ọmọ kì í jèrè ọmọ, ẹ tọ́jú ọmọ yín.
Ohun tí mo fẹ́ sọ níbi ọ̀rọ̀ Ifọ̀ sí Abẹ́òkúta lórí oyún tí wọ́n ní. Bó ṣe wá kó ẹrù ẹ̀ lábẹ́òkúta, bó ṣe kẹ́rù lọ́nu. Ìgbà tí àwọn dókítà tí wọ́n da sẹ́lẹ̀ ńgbà kan báyìí láìpẹ́ yìí, ọba wa ó lóun tó fẹ́ lọ rẹ́gísítà sí private hospital. Ní sùúrù, wọ́n máa tó call strike wọn off now. Ó ní no, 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 no. Ó ní àfi kó wọn lọ rẹ́gísítà sí private hospital. Ok, ọkọ̀ tó kó tẹ ó nílò ní 10,000 rèé, ó tún lọ. Ìgbà tó máa tó fẹ́ lọ bímọ, ó tún pe ọkọ ẹ̀ pé òun ti ń lọ o. Ọkọ sẹ́ǹdì 10,000 sí, ó bímọ. Ó bímọ ní òru Tuesday mọ́júmọ́ Wednesday. Ìgbà tó di Wednesday, wọ́n pe aago ọkọ láti Ifọ̀ pé wọ́n yọ̀ fún pé ìyàwó ẹ̀ bímọ, ṣùgbọ́n nọ́mbà ọkọ ò lọ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ọkọ ní ìgbélé, kò gbọ́dọ̀ jáde. Wọ́n wá pe ìyàwó yẹn, ìyàwó wá pe nọ́mbà bàbá ọkọ, wọ́n sì yọ̀ fún wọn. Bàbá ọkọ wá sọ fún wọn pé ọ̀dà o, àwọn náà ń bọ̀, àwọn lọ sọ fún ọkọ. Ìgbà tí wọ́n dọ́dọ̀ ọkọ, ọkọ wá pe ìyàwó, ó kí pé ó kú ewu ọmọ, Ọlọ́run wò. Ọkọ wa ń béèrè lọ́wọ́ rẹ̀ pé èló lowó kù? Ó ní 25,000 ní balance táwọn máa san. Ọkọ nókè. Ọkọ wa ní placenta ńkọ́? Ó ní ẹ ẹ placenta ọmọ ńkọ́? Ó ní màá pè yín padà. Ìyàwó sọ bẹ́ẹ̀ fọ́kọ ẹ̀ gẹ́gẹ́ bọ́kọ ṣe sọ ọ́. Ọwọ́ lòun máa pọkọ padà. Bàbá ọkọ wá pe ìyá ọkọ, àbí ó pe ìyá ìyàwó pé placenta ọmọ òun, àwọn ń bọ̀ wá, àwọn lè gbà á. Wọ́n ní ìyá ìyàwó wá sọ fún bàbá ọkọ pé ẹ má wulẹ̀ dààmú ara yín mọ́, ẹ má wulẹ̀ sí kókó jàǹjàǹ, ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ báwo? Placenta ọmọ tẹ ìyàwó ọmọ rẹ bí fún ọmọ mi, mo ń bọ̀ wá gbà á nílùú Ifọ̀. Ìyá yẹn ò fún bàbá lésì tó dán yín. Bàbá náà da tó bá yẹ pé ẹ bá gbé placenta fáwọn, a jẹ́ pé àwọn kọ́ làwọn lọ́mọ o, àtọmọ àti ìyá ọmọ àti bí ọmọ, ẹ máa gbé lọ. Bí ìyá ọkọ bó ṣe kọ́ ti ìyá ìyàwó bó ṣe kọ́ ti fóònù nìyẹn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n wá bá mi Àwọn ẹbí ọkọ wa bá mi, wọ́n ṣàlàyé fún mi bẹ́ẹ̀. Mo bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí ẹ̀. Mo tiẹ̀ pé mo pe ẹnìkan, ìyẹn wà lẹ́kọ̀ọ́. Ìyẹn ní ṣé wà ní àwọn fámìlì ọkọ wù yẹn, ìyàwó wọn fẹ́ bí ó bímọ, ó ṣe kínní kan, wọn ò yọjú. Mo ní ẹ̀sà ẹ mọ̀ mí rí orúkọ, mo sá ṣàlàyé. Mo wá ṣàlàyé bọ́rọ̀ sí jẹ́. À eléyìí ó ní alàgbà Adéròjú, òun ò mọ̀ pé bọ́rọ̀ sí jẹ́ ni òun ọ̀gbọ́rù ẹ̀ lẹ́nu ọmọ yìí o. Ọ̀dà ẹ fún wákàtí 3, mo fún wákàtí 3, 4 pàápàá, mo ti wá pè wọ́n padà. Mo wá táwọn bá dọ́dọ̀ ìyá ìyàwó, àwọn á pè mí. Ìgbà wọn débẹ̀, ohùn bá jáde látọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá ọmọ. Tẹ́ bá rí àfi bí atawẹ́rẹ́ ló ń ta parapa pòròpòpò parapa. Mo ní ah, kí ló dé? Mo ní ìkómọ́kù ọjọ́ Monday là ń fa ọ̀rọ̀. Mo ní ẹ gbé ọmọ yẹn wá sábẹ́ òkúta, ẹ wá sọmọ yẹn lóókọ. Ẹ má sọmọ lóókọ nílùú Ifọ̀ o. Ẹ má sọmọ lóókọ. Placenta, ẹ ti lọ sí placenta. Ta ló ṣe placenta? Wọ́n ní bàbá ìyá ọmọ. Mo ní kò sí ohun tó jọ, bàbá ìyá ọmọ ò gbọ́dọ̀ sí placenta. Ìgbà tí mo máa tí iṣẹ́ ìwádìí máa bẹ̀rẹ̀, ọkọ tí ìyá yẹn padà lọ fẹ́, òun lè lọ sí placenta. Ọkọ tí ìyá yẹn wọn ló tó tún padà lọ fẹ́ ló sí placenta. Bọ́mọbìnrin ṣe ọmọbìnrin àbúrò ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n ìyàwó bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ọmọ tí ò ní bàbá ó ń ṣe rere ní ayé ìkànkàn. Mo ní ah, ṣé bẹ́ẹ̀ ni ṣé ní ọkọ ni wọ́n yìí wà? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe tilé àwọn ọmọ tiẹ̀ ni? Ẹ́ mo ní mo màmá dájú kinní kan, àbúrò rẹ̀ yẹn yóò fi ẹ́ ṣépè nígbẹ̀yìn ayé rẹ̀ ni tó o bá ṣọ́ra. Ọ̀ ń ba ayé rẹ̀ jẹ́ lọ nìyẹn. Ọmọ tí ò ní bàbá ó ń ṣe rere ní ayé, ọ̀rọ̀ ló sọ yẹn? Ṣé bẹ́ẹ̀ ni wọ́n sàwọn ọmọ tiẹ̀? Ọmọ yẹn gan tó bá dàgbà, ọlọ́mọdé òfin ṣépè. Ẹ̀yin lẹ́jẹ́ kó wọn ní bàbá nú ayé. Àti wípé àbúrò rẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó bímọ yìí, ọmọ àkọ́bí tọ́kọ́ bí ó ń bẹ lọ́wọ́ rẹ̀. Àbúrò rẹ̀ ò sí ilé ọkọ. Kí ló fà á tí ò fi sí ilé ọkọ mọ́ pẹ̀lú ọmọ kan lọ́wọ́? Ọmọ kejì tó tún wá bí ẹtú wo bẹ́ẹ̀ tún ṣe ń ṣe ṣe rí pé ẹ̀yin fúnra ara yín, ẹ̀yin lẹ́ ń ba yé àbúrò yín jẹ́, ẹ̀ ń bọjọ́ ọ̀la ọmọ tẹ́ ẹ tún bí jẹ́. Ó ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀ ẹ́ kémi ọ bọ́lẹ̀ ń bẹ̀, wàláyé ẹ bẹ̀ ń gbẹ̀yìn ayé yín ni. Èmi ni kémi ọ bọ́lẹ̀ ń bẹ̀. Ó ní kó sí ojú àṣẹlẹ̀. Mọ́ ní mẹ́wàá ọ̀ṣẹlẹ̀ ó kódà ó sọ mi lójú báyìí. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ bá dé, ọ̀rọ̀ oníkọ́là ń sọ, ọ̀rọ̀ la là ń sọ, kì í sọ láti ilé ọmọ yìí. Akọ́ tiẹ̀ a sọ̀rọ̀ mọ́. Gbódi àárọ̀ Sunday, aago wọlé tó jí mi. Arákùnrin ẹ̀ òun náà kọ́kọ́ ta bíọ́bíọ́. Mo wá ṣàlàyé fún ara ẹ̀ wá wálé wọ̀ bẹ́ẹ̀ ni ẹni arọ̀ lóye. Mo ṣàlàyé fún dáadáa. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ó wá bá mi sọ̀rọ̀. Mo ní ká wá sọmọ lábẹ́ òkúta, wọ́n á sọmọ lóko. Mo ní wọn ò wá. Ẹ gbé placenta ọmọ fún àwọn òbí wọn. Ẹ wá sọmọ lóko lábẹ́ òkúta. Wọn ò fojú rí ìyá ọmọ. Arákùnrin bá wọ́n sá pa gbogbo ọ̀rọ̀ wọn tó bá di Tuesday. Lẹ́yìn kó mọ nìyẹn o, páwọn ń bọ̀. Ǹgbọ́n di ọjọ́ Monday, wọ́n bá tún pè ń pé àwọn ò ní lè wá mọ́. Àwọn ẹbí ọkọ nìkan ló wá. Ṣùgbọ́n bí mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn ẹbí ọkọ wọ́n bá mi sọ̀rọ̀. Bàbá ti fi òté lé mi ní sọ ohun tí ẹ bá sọ for now, torí sẹ́sì ń lọ lọ́wọ́. Ẹ gbọ́ kí lójú ìwòye yín. Placenta wọn ò gbé fẹ́ bí ọkọ fún òbí ọkọ bàbá ọmọ, kò rí ìyá ọmọ, wọn ò sọmọ ló kọ lọ́dọ̀ bàbá lábẹ́òkúta. Ilé ìyàwó ni wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ṣé inú àṣà àtìṣe wa, ṣé ó fàyè gbà bẹ́ẹ̀ àbí bò?
Ẹ má bu ẹnikẹ́ni o, ẹ má bu ẹnikẹ́ni, ẹ jẹ́ aṣojú ìwòye wa ni, ẹ dákun torí Ọlọ́run. Ojú òpó 07044001067, 07044001067 tàbí 08174441067, 08174441067 tàbí 07050501067. Hello. Ẹ kalẹ́ o.
Bàbá gbàgbọ́rọ̀ lọ́wọ́.
Àmì o.
Kódà èmi ò gbọ́rú ẹ̀ rí o.
Èwo?
Ṣé wọ́n rí bàbá ọ̀tọ̀lẹ́ tó máa lọ sí ibi ọmọ, èmi ò gbọ́ rí o. Bàbá ọmọ lẹ́ẹ̀kan gbé ibi ọmọ fún láìláì, kò gbọ́dọ̀ yẹ pé ọ̀tọ̀lẹ́ tó wà lọ sí ibi ọmọ. Ìyàwó náà tún wá yọjú, ìyá ìyàwó náà tún yọjú, èmi ò gbọ́rú yẹn rí o.
Ọ̀dà, ẹ ṣeun. Hello. Ẹ kalẹ́.
Orúkọ mi ni Yusuf Ọlálẹ́yẹ, alias Super Babalẹ̀ ọ̀nà èyí ò tó rí yìí ìgbẹ̀rú yìí wọ́n á ṣàánú wa.
Ẹ ṣeun. Hello.
Hello, sir.
Ẹ lọ fọ́lùmù rédíò yín, ẹ dákun. Ọ̀ya. Ẹ kalẹ́.
Bàbá ìyàwó, ọkọ ìyá ẹ̀ òun ló fún lóyún nìyẹn. Òun ló ṣe tóun ló sùn bí ọmọ. Ìyá yẹn kò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ ni.
Mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín.
Ṣe ìyá ìyàwó kò tí ì mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó wà bẹ́ẹ̀. Gbàtẹ́ bá túbọ̀ tọpinpin, ajájó gbogbo wọn lójú.
Ọ̀dà, ẹ ṣeun. Hello. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí. Hello. Ẹ mà kalẹ̀.
Ẹ ní ọ̀rọ̀ yẹn nínú nǹkan tó ṣẹlẹ̀ ní bọ́mọ̀tì experience rẹ̀ ni o.
Ẹ ti experience ẹ̀ rí?
In fact, èmi bọ́ sí ó tún lé kàkà ju ìtàn ilẹ̀. Tí ò ṣẹlẹ̀, ọlọ́mọ àjẹká bá ẹlẹ́tàn obìnrin bẹ̀rù pọ̀.
Àmì o.
Tóbi bọ́ bá ṣe experience ìṣẹ̀lẹ̀ nìyẹn lórí nǹkan tó ṣẹlẹ̀ jáde ìbẹ̀sẹ̀ sọ iná ìṣùgbọ́n ti tèmi tí lé ó tún pọ̀ ju ìjọsìn lálẹ́ ìlọ.
Sẹ́ẹ̀rì, ebi nọ́mbà mi ń bẹ lọ́wọ́ yín sà.
Rárá.
Ẹ máa pe nọ́mbà mi, ẹ dákun, ẹ mú nọ́mbà mi, ẹ pè mí lọ́la.
Okay, sir.
Ẹ ṣeun. Ẹ ti ń gbọ́. Hello. Ẹ kalẹ́ mà. Ẹ lẹ́sà. Ọ̀ya.
Mo yí mọ́ ọ̀rọ̀ mo yẹ ẹni tó lóun kì í mọ̀ ẹ̀ kí mọ̀ fún òun kọ́ ló kù ọmọ ni. Àlọ́ òun ló lọ mọ̀ ní òun ló máa ṣe ọmọ fún ara rẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ ti ń gbọ́ oríṣiríṣi ọbẹ̀ làárí lọ́jọ́ ọkú erin. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn, ẹ̀yin èèyàn wa. Àṣà àti ṣéwọ̀ fàyè lẹ̀. Ẹni bá bímọ, ohun àkọ́kọ́ tẹ́ẹ̀kọ́ gbé fún tí ó fi lè mọ̀ pé òun lòun lọ́mọ ni wípé ẹ gbọ́dọ̀ gbé ibi ọmọ fún. Ẹ̀yin ẹbí ìyàwó káàkiri, ẹ má lọ sin bí ọmọ o. Bẹ́ẹ̀ bá sin bí ọmọ, ẹ ti bọ́ há nìyẹn o. Ẹ ti bọ́ há o. Àfi tó bá jẹ́ pé àdéhùn wà láàrin ẹ̀yin àtọkọ pé ẹ mọ́mì, dáàdi, ẹ wo, ẹ bá wa àgúsí nítòsí, ẹ bá wa ṣe sí nítòsí yàrá, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n tí gbogbo wọn bẹ nílé àlàyé tí wọ́n wà tòsí ara wọn, ìfọ̀sábẹ́ òkúta ó á ṣe jì tó. Ẹ sọ fún mi, kọ́lá wọn ṣàánú wa ni. Ìkànlẹ̀ gbọ́ yẹn o, placenta ọmọ mọ ọ̀pá àwọn náà ibi tí àwọn fámìlì ọkọ àwọn ti fẹnu àkàgẹ́kọ̀ọ́ ọmọbìnrin yẹn, ẹ̀gbọ́n ọmọbìnrin tó ní bọ́ọ̀lẹ̀, ó padà wá ń bẹ̀ mí pé kí n jọ́ torí Ọlọ́run.
Mo ní àsọ lè bẹ̀yàn ṣé mo ní bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ ni. Ọkọ ẹ̀ ló wá ń wáyànjú sí i, ló fi ń bẹ̀ mí pé kí n jọ́, kí n má bínú, ọ̀rọ̀ káwọn lára ni, kí n jọ́ torí Ọlọ́run. Ṣùgbọ́n a sì wà lórí ọ̀rọ̀ yẹn o. Nbí a bá fẹnu ọkọ sọlẹ̀ sí, wọ́n jẹ́ kẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Yọ̀dà kò ní bàjẹ́ láṣẹ Olódùmarè. Àwọn ọ̀lọ́ lónìí á tún padà ní ọjọ́ 8 pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn Adùnfẹ́ Humanitarian Club, mo kì í fún ti ọdún kan èyí tí a fẹ́ ṣe. Yọ̀bà aláì, yọ̀bà aláì rere. Ẹ̀yin èèyàn, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ràn yín náà lọ́wọ́ lágbára Ọlọ́run. Káyọ̀dé Mọ́ọ̀sì, alága àwọn àkómọlà, mo kì í yín. Alàgbà Alájì Adésínà Àkànní Sinus, mo kì í dáadáa. Ẹ̀yin atapátákó lóògùn sí, mo kì í yín. Ẹ̀yin abúlẹ̀ sowó, mo kì í yín o, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin àgbẹ̀bí, mo kì í yín o, ẹ ṣé àdúpẹ́. Yọ̀dà kò ní bàjẹ́. 070, WhatsApp number mi ni ọwọ́ kan wáyàwó fẹ́ kíjà wà àtọkọ rẹ̀ parí: 07063537883, 07063537883. Abọ́ arójolú ọlọ́wọ́ bọ́tìnì mi nu quality, òun ni olóòtú. Abọ́ mi rèé, mo wí mo sọ, abọ́ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́, ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùnkú, ọmọ olùkọ́ ajagun, ọmọ èrè níjòmù. Èmi lọmọ agún láríkẹ́ òrè gúntọ́lẹ́wọ́ tí fẹnugbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfọ̀n, ọmọ agún òsákẹ́, ọmọ agún òwàkùn bí kú bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyọ̀bàyà lárúurú abolé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lèmi jí Adéròjú, ọmọ Ògúndìran, ọmọ aríkéwúsayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.